Fitina ẹlẹ́ẹ̀kejì, fitinatu takfir. Ẹnu àwọn tá sẹ́kùn ní Islam, àwọn àkàtúntò lè ti ń pa àwọn èèyàn ní kèfèrí, fitina kara wọn náà. Yìí tó wá fi méjì sábẹ́ takfiru, fitinatu takfiru méjì ó tún wọ̀. Ẹ dákun jẹ́ mọ́, kéèyàn tó lè dìkílà yẹn kèfèrí, ọ̀nà oníjì. Àwọn tí ò kẹ́kọ̀ọ́, tí wọn ò nítumọ̀, wọ́n sì pe múmi ní kèfèrí, wọ́n láti kàfàrà ẹ̀, wọ́n ti tẹ̀kìfìrí àṣà tí wọ́n ń dá sínú, wọ́n ti tẹ̀kìfìrí ẹ̀. Ẹ gbàgbé àdìsí Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallama, tá Ànábì ní ayyama rajulin qala li akhihi, ayyama rajulin qala li akhihi, èyíkéyìí inú èèyàn tó bá sọ fọ́mọ ìyá rẹ̀ mùsùlùmí pé yà káfíìr, tó pè ní kèfèrí, faqad ba'a biha ahaduhuma. Gbólóhùn kèfèrí tó jáde wọn lọ́lọ́fẹ́ o. Bẹ́ẹ̀ ni ó bá jẹ́ kèfèrí mọ́, ìwọ ló di kèfèrí. Bẹ́ẹ̀ ni ó bá jẹ́ kèfèrí mọ́, ìwọ ló di kèfèrí. Sẹ́ẹ̀rí ká sì máa pè yẹn kèfèrí nínú Islam, àwọn tọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn kàwáríjù ní o. Gbogbo àwọn mùsùlùmí láyà nẹ́bí mọ́lẹ́jì ara wọn ní o. Láyà nẹ́bí onísìnà bẹ́ẹ̀ wọn ò pé ń kèfèrí, wọn bá wí ní o. Ọ̀mùtí ń bẹ láyà nẹ́bí, wọn ò pé ń kèfèrí, wọn bá wí ní o. Olè ń bẹ láyà nẹ́bí, wọn ò pé kèfèrí, wọn ṣe hádùn fún ní o. Àwọn mùnáfíkí ń bẹ́ẹ̀ tá nẹ́bí wò wọ́n rán o. Nígbà tí ó tún dákọ̀ wọn, sọ fẹ́ni tó sọ fún pé tọ́ mọ́jẹ́ yẹn gbọ́ pé má sọ fún yàn, mo fi pamọ́ sí ọ lọ́wọ́ ni. Ànábì ò lé wọn mọ́sálásí, kò lé wọn rún jàmá, wọ́n jọ bẹ́ẹ̀ náà ni. Lónìí gbogbo àwọn tí mùsùlùmí mọ́lẹ́jì níjọ́ náà, àwáríjù wá dé ìpè gbogbo wọn ní kèfèrí ni wọ́n fi sọ pé mọ́nìrì takaba kabira tán fa wà káfíìr. Gbogbo ẹni bá sì kanu kàbáyìrí, bọ́yọ́ tí ló mu ni, bọ́yá sì náà ló ṣe ni, bọ́yọ́ lè lọ́jà ni, àwọn tí a ń pè ń kàbáyìrí inú ẹ̀sẹ̀, àwọn gbàǹkó inú ẹ̀sẹ̀, tó bá dẹ́kẹ̀ wọn bẹ̀ fà wà káfíìr. Iṣẹ́ kàwáríjù ni o. Àwọn kan ti wá gbaṣẹ́ kàwáríjù lónìí náà níta lónìí, tó yẹ pé gbogbo ẹni wọ́n bá ti rí káfíìr káfíìr káfíìr, débi pé fírikọ̀ náà jìyà gan, wọ́n gbà pé jàmọ́ tàwọn nìkan ní jẹ́ fírikọ̀ náà jìyà. Ìjọba nẹ́bí ni yọ́lá jọ àlùkìyàmọ́, wọ́n gbà pé àwọn nìkan ni ẹni tí ó bá ti wá jọ ìjàmọ́ tí wọ́n kọ̀là níjọ́ àlùkìyàmọ́. Àwọn tí wọ́n gbé tẹ̀kìfìrì tẹ̀kìfìrì, wọ́n wá lábúrò, àwọn àbúrò wọn làwọn tí wọ́n ń ṣe tẹ̀bùdíwọ̀ àwọn èèyàn, wọn ni wọ́n bà dá ẹ̀ kọ́dà ó ti wá dàsà pé ẹlẹ́ àbá inna lillahi wa inna ilayhi raji'un. Kẹ́ ẹ máa lè yàn gbogbo àfáà súnà tó bá wá sí gbìyànjú tó sì pa nábì kọ̀mẹ́ndì ìgbìyànjú ẹ̀, tó ní man ijtahada wa asaba falahu ajran wa man ijtahada wa lam yusib falahu ajrun wahid. Ẹni ṣe gbìyànjú tí gbìyànjú bá bọ́ sójú ẹ̀, ládàá méjì ni ó gbà. Ládàá alákọ̀ọ́kọ́ ìgbìyànjú tó ṣe, ládàá kejì kọ́ bọ́ sójú ẹ̀. Ẹni bá wá gbìyànjú gan tí ò bọ́ sójú ẹ̀, ládàá gbìyànjú bẹ́lẹ̀, wọn ò sì pélé lẹ́sẹ̀. Ọlọ́run mọ́ni jáde fínà lanahdiyannahum subulana. Ẹni bá ń gbìyànjú síbi tàwọn Ọlọ́run, àwọn Ọlọ́run sì fọ̀nà wa mọ́. Ẹni tọ́lọ́ ń kọ̀mẹ́ndì gbìyànjú ẹ̀, tá níbi kọ̀mẹ́ndì gbìyànjú ẹ̀, lẹ́yìn ń pè ní mọ̀bùtẹ́dì. Ọ̀rọ̀ yín nídìí fúra o. Gbẹ̀yìn tẹ̀ ń bá dá àwọn èèyàn, kí èèyàn tó lè pè é ló bí díà, kò níbi tí ọba ṣe ní, kò níbi tí ọba ṣe ní. Níbi tó ń pè torí ẹ̀ ló pè é ló ń bí díà gan, kì í ṣe ń táwọn àfáà súnà wa ń pilẹ̀ tí wọ́n fi ń pè yẹn ló ń bí díà. Masáìlú ìtẹ̀kọ́ọ̀dù wọn torí ẹ̀ pè yẹn ní mubtadi'u. Ẹ̀yin ní sí khilafu fiqhiyya, ẹ̀ torí ẹ̀ pè yẹn mubtadi'u. Ọ̀rọ̀ khilafu fiqhi, akọwọ́ kẹ́mbì kan, akọwọ́ kàlẹ́mbì kan lérí irun tí kálukú mẹ́rin wá tí wọ́n ń gbìyànjú lórí ẹ̀. Bákan lárùkù, bákan ní a ti gbọ́wọ́ ní rùkú, ẹsẹ̀ lákọ̀ọ́mú lọlẹ̀, nìkan lákọ̀ọ́mú lọlẹ̀, gbogbo tẹ̀kìbírù tẹ̀kìbírátù salat láàmú gbọ́wọ́ dúró mẹ́rin ń bẹ̀ péré lágbọ́wọ́ dúró gbogbo ẹ̀. Tẹ́ bá ti wá mú yìí tẹ̀yìn fẹ́ mú yẹn, ẹni tí ó bá wá ṣe tí tubaddi'unahu lẹ́ẹ̀bà ní mubtadi'u ni. Èmi ọmọ bí ẹ ti rí léyìí o. Àbúrò mukaffiruna lẹ́yìn náà, ẹ̀yin mubaddi'un, ẹ̀ ń jábúrò fún mukaffirun, ẹ̀yin tẹ̀ ń bà dá àwọn èèyàn tọ́wọ́ ajá sí pé gbogbo àáfàá súnà kankan kò fẹ́ bọ́ lẹ́nu yín láì ní bàdá rẹ̀. Kọ́dà ẹ̀ ń torí ní téèyàn gbọ́dọ̀ gbọ́ bàdá èèyàn, wọ́n lè gbé èèyàn sálámà sí yẹn, wọ́n ní ó sálámà sí náà mubtadi'un lónà. Àwọn kọ̀wá ìdùn tẹ̀ lọ gbé kalẹ̀ yẹn tẹ̀ fi ń bàdá àwọn èèyàn, ma anzalallahu biha min sultan. Ẹ wo, bọ́ bá pè yàn ló ń bídíà tí ọba jó ń bídíà mọ́ ó dùn bídíà o. Tọ́ bá pè yàn ní fásìkì jàǹdùkú ní ó kọjá tó ń sọ̀yàn, wọ́n ní fásìkì ni, Fasiq. Nínú ọkọ̀ tí wọ́n tún jẹ́ sọ̀yàn zindiq, zindiq. Ẹ dákun, gbogbo àwọn ọkọ̀ yìí, ẹ lọ ṣàkíyèsí. Ẹ̀yin tẹ́ ń pè yàn bẹ́ẹ̀, ẹ lọ ṣàkíyèsí nínú fitina tó wà ń ta lónìí tààrà: fitina tó takfir, fitina tó tabdi', fitina tó tafsiq. Ká máa pè yàn ní káfíìr, ká máa pè yàn ní mubtadi', ká máa pè yàn ní fásik. Ọfẹ́ má wàá sẹ́ka àfáà súnà kankan tí wọ́n lẹ̀. Àwọn tí wọ́n ti kí wọ́n tún ní sẹ́ẹ̀ ti lẹ́ẹ̀lẹ́, wọ́n ní àṣẹṣẹ́ kẹlágbájá wọ́n ti lẹ̀. Ẹ dákun, ṣé gbólóhùn wọn lẹ̀ náà ara súnà náà nìyí? Ara súnà nìyí náà, ara súnà nù. Ẹjọ́ ẹ lọ bẹ̀rù Ọlọ́run kẹsà tó sínú fìtínà tó wà ń tanu. Wọ́n wá kó lára tí wọ́n ń ṣe yẹn, wọ́n kó àwọn ẹni tó fẹ́ mọ̀nà sínú wàhálà. Tọrẹ ni táwọn èèyàn ti ní fíkọ̀ nínú ẹ̀, tó ṣe pọ́ọ̀rọ̀ ẹ̀ ní majority fi mọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ tó dá alùsúnà, ọ̀rọ̀ ẹ̀ wọ́n gbọ́ tí wọ́n fi di alùsúnà. Ọ̀pọ̀lọpọ̀ tí ń borí tí wọ́n dóúnjẹ̀lì bábù obìnrin, ọ̀rọ̀ ẹ̀ wọ́n gbọ́ wọ́n fi ń borí, wọ́n fi dóúnjẹ̀lì bábù. Ọ̀pọ̀lọpọ̀ da iṣẹ́ bídíà alẹ́ rẹpẹtẹ pẹ̀lú wáàsí àwọn àfa wọ̀nyí. Àwọn àfa àwọn ilẹ̀ tó wá sọ fún wọn pé wọn ò jó ń súnà mọ́, làwọn tó ń wá wọ pé yé gbọ́dọ̀ àwọn wà yíyà sí báyìí. Ṣé wọn pẹ́ ti dá fìtínà lẹ́ báwọn? Fìtínà ńlá lẹ̀ ń dálẹ̀ o, ẹ̀ sì ń ṣì àwọn èèyàn lọ́nà. Gbogbo àwọn ẹni rẹ tí wọ́n gbìyànjú, ẹ dé ẹ bá gbogbo gbìyànjú wọn jẹ́, ẹ sọ wọn lóko tí wọn jẹ́. Àwọn tí ń ṣàǹfààní ìmọ̀ ẹ̀sìn ẹ̀kọ́ lára wọn, ẹbẹ̀mí wọn jẹ́. Táwọn wá kó sínú ìdààmú gbé polókù tí wọ́n pe àfáà kan ló bídíà níjọ́ kan tí wọ́n pariwo lérí kíní Facebook. Wàláhi wa rabbil káàbà, ẹnìkan sì pè mí, ó sì bu ẹkún. Sheikh, kí ló dé? Ó ní ọ̀rọ̀ tó ń tún gbọ́ yìí ni iye ọdún báyìí lòun ṣe nù bídíà gangan. Ṣéwù lágbájá lòun tẹ̀lé, wáàsí lágbájá náà mọ ẹni wọ́n pè ní bídíà, wáàsí rẹ̀ náà mọ gbọ́. Wọ́n bá tó ló ń bídíà lòun náà mọ́ ọ yíyá sí báyìí. Yúrò wàláhì sunkún ni. Kí ẹ lè mọ fitinà tí àwọn tí wọ́n bá dá àwọn èèyàn yẹn, fitinà tí wọ́n dálẹ̀ láwùjọ. Ọlọ́run ló mọ iye mùsùlùmí alùsùnà wal jamaa tẹ́tí kó sínú wàhálà pẹ̀lú àwọn fàtàwà burúkú tẹ̀sẹ̀ pẹ̀lú ìmọ̀ sí tẹ̀wé má bàdá àwọn èèyàn tí èsè mú ní bídíà. Ẹ̀ ń bàdá ẹ̀ tí èsè bídíà, sọ bídíà kílíà ni. Ẹ̀ tí ṣe bídíà kílíà náà, onígbìyànjú súnà kílíà, ẹni tí ṣe bídíà sì kílíà. Ẹni tẹ́ ń wí yìí kì í ṣe pé wọ́n rí tí ń lu bàndírì, kò tẹ́sọ wíìrì tí kò ṣe kan, òun kàn ń ṣe gbìyànjú, ń ṣe gbìyànjú tiẹ̀ lẹ́bàá ní mọ̀bùtẹ́dì òní. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Nínú fitna tó wà ń ta lónìí, fitna tó takfir wa tabdi' wa tafsiq, fitna di méjì. Nínú fitna 10 ni mo fẹ́ kà. Nínú fitna tó wà ń ta lé ní tá n bá yí tá nẹ́bì ní fitina ó dé, yóò polúkúrú musu, yóò fa àwọn yẹn sínú wàhálà. Sáwọn tẹ̀bùdí tí ń wíwọn náà, ṣé kò ní fẹsẹ̀ pẹ́lú mi ọ̀padà síbi tí ń bọ̀ gan, tí ó padà sínú bídíà gan tí ń bọ̀ pé àwọn ọmọ kẹ́ báwọn súnà yìí náà ti bí wọ́n ti rí rè, wọn ọmọ kẹ́ gbogbo wọn náà ti ẹ̀ gbádùn. Ẹlòmíràn ní sá ṣé báwọn wa tẹ́ ń gbàtà ṣe bídíà títí ẹ̀ tó kọ́ sínú súnà, àtúntẹ́lẹ̀ súnà tí a tún ní wọ́n àwọn tá ń tẹ́lẹ̀ òtún jẹ́ súnà mọ́ owó wúlẹ̀ bí kèfèrí. Wọ́n máa lọ sí tó wọ́n bá ṣe, àwọn máa yanjú ẹ̀wọ̀n.